Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Mi fẹ́ play orin torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn kò gba orin rárá. Ọ̀rọ̀ tó ń gba omijé lójú èèyàn gẹ́gẹ́ bí abiamọ ni. Ọlọ́run má jẹ́ ká ṣàgbákò. Ọlọ́run má jẹ́ kí a bọ́ sọ́wọ́ ẹni tó máa dá ẹ̀mí wa ní ègbodò. Ọlọ́run má jẹ́ ká kú gífà. Gbogbo nǹkan ni mi ò lè tìtorí fún ọkùnrin lẹ̀. Ṣùgbọ́n ọkùnrin tó bá ti ń nàyàn, mi ò lè stand ẹ̀. Ọkùnrin tó bá ti nàyàn rí gan, èmi jẹ́ gẹ́gẹ́ bí ẹnìkan kò lè tán nínú mi. Ẹ̀ẹ̀kan kan tí bá rántí, bó jàdúrà bó jẹ́ pé a máa gbà kọ̀ọ̀kan nínú méjèèjì. Kámbèlèté inú ìgbéyàwó téèyàn wà tí wọ́n ń nàyàn. Sórí tó bá wà lórí ìlànà orí ìkànnì yìí, tó o bá ti gbọ́n, o ò lè gbọ́n mọ́ láéláé. Ọlọ́run má jẹ́ kó padà kúkú gífà. Tó bá wà lórí ìkànnì yìí, wàá mọ̀ pé as a person, entity ni ẹ́, o ò live life ẹ fẹ́ nìkan, o ò dẹ̀ gbúdọ̀ fìgbésí ayé ẹ ní ẹnìkan lára, ẹnìkan ò gbúdọ̀ fìgbésí ayé ẹ ní ẹ lára. Látàrí nǹkan tí mo sọ nípa àwọn widow láàárọ̀ yìí, èèyàn kan sọ pé kí n advice àwọn ọkùnrin kó máa empower àwọn ìyàwó wọn. Mo máa sọ̀rọ̀ lórí ìyẹn láàárọ̀ la. Ara wípé kẹ máa feel wípé ẹ̀ ń live life yín nítorí èèyàn kan nìyẹn. But máa sọ̀rọ̀ lórí ẹ̀ láàárọ̀ la. Ọlọ́run má jẹ́ ká kúkú òjijì. Èmi ò mọ reason, mo ti sọ kínní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní mental health problem tó jẹ́ pé ó kàn ń dúró fún nǹkan kan láti trigger ẹ̀ ni. Tó bá ti rí wípé àwọn nǹkan kan tí ọkọ ò fẹ́ ò ní lè má ṣe, àbí ọ̀rọ̀ relationship yìí ti degenerate. Mo ti sọ kinní yẹn rí bí pé ẹ̀yin obìnrin tí ọkọ máa pè pé wá mo fẹ́ dú ẹ, tẹ máa máa tánù, tẹ máa máa tánù nígbà míì, ẹ ń risk life ara yín tẹ bá sì wà nínú ilé ọkùnrin yẹn. Torí nígbà míì nǹkan kan lè trigger nǹkan kan lára ẹ̀, torí ẹ mọ nǹkan tó wà nínú oníkálukú, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọpọlọ. Nǹkan kan lè trigger nǹkan kan nínú ara ẹ̀ táwọn pé ó láti jẹ́ pọ̀ obìnrin tí ń ṣe nǹkan míì níta. Ọlọ́run má jẹ́ kéèyàn fẹ̀mí ara èèyàn jó gífà. Mi ò gbúdọ̀, mi ò lè, ọkùnrin tẹ́rí mi tí mo gbé sí péjì mi yẹn, mi ì gbúdọ̀ play nǹkan tó ṣẹlẹ̀, wọ́n máa gbé péjì mi wálẹ̀. Mo sọ fún yín pé ó kun ìyàwó ẹ̀ lánàá, wọ́n máa gbé péjì mi wálẹ̀ tí bá sọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ti send ẹ̀ sí Dáre, kò sẹ́ni tí mo send ẹ̀ sí tí kò pariwo pé yé mi lè, mi ì gbúdọ̀ gbé sí orí péjì mi. Tí bá gbé sí orí péjì mi, wọ́n máa gbé péjì yẹn wálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ bó ṣe wò ó jẹ́, wọ́n lọ́kùnrin yẹn ní pálí European lọ́wọ́, ó pa ìyàwó lórí wípé gọ́gẹ́ wọ́n ṣe sọ, wọ́n nítorí pé ìyàwó sọ pé òun ò fẹ́ dóko. Wọ́n ló sọ bóyá ńgbà tí yẹn ń lọ sí church lánàá ló forun lọ, ìyẹn bá refuse. Wọ́n ní omi tí ìyẹn gbé kaná tó fẹ́ fi wẹ̀, ó kọ́kọ́ yí omi yẹn lé lórí, ó wá gun yamayama. Ìgbà tí àkọ́bí súnmọ́ pé kí ló dé tó fi ń gún màmá òun, at least mo sì lè show picture àkọ́bí yẹn torí yẹn ò bad. Ó mú àkọ́bí, ẹ wò àkọ́bí rèé ibi tó ti ń gba kinní lọ hospital. Ó mú àkọ́bí, ó gún àkọ́bí náà. Ìkejì náà, wọ́n ní àbúrò náà tún súnmọ́, ó tún gún yẹn lẹ́yìn tó ti pa ìyá wọn sílẹ̀. Ó wá mú ibi itan ìyá yẹn, ó wá rẹ́ ẹran ibi itan ẹ̀, ó rẹ́ lọ. Ó rẹ́ ibi itan ẹ̀, ó rẹ́ lọ. Ó ti lọ nísìn, ó na pápá bora, wọn ò rí mọ́. Mo dẹ̀ máa ń sọ fẹ́yìn obìnrin, ìjọ tẹ́ ẹ bá ti mọ̀ wípé gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, ẹ ní reason láti wà nílé ayé ju ọ̀rọ̀ ọkọ àtìyàwó lọ. Ipe ilé ayé la kọ́kọ́ dá yín sílé ayé as an entity, as a human being. Àkọ́kọ́ dá yín sílé ayé náà láti gbé ilé ayé. Ìgbà tẹ́ ń dàgbà lẹ ṣe ní òye pé Ẹ máa níyàwó, ẹ máa lọ́kọ, ẹ máa bímọ. Gẹ́gẹ́ bí ilé ayé tẹ́ wá, ẹ ń láti kọ́kọ́ fulfill destiny ti yín ná kẹ́ tó sọ pé ẹ fẹ́ bímọ. Bí ẹ bá dẹ̀ wá bímọ, tí ibi tẹ́ ẹ bá bímọ sí ò bá pè yín, kì í ṣe dandan ní kẹ́ ẹ jókòó síbẹ̀. Mo ti máa ń sọ fún yín, tó bá ti yọ ọ̀rọ̀ lílù, tó bá ti yọ wípé ọkọ ẹ tí ó ti degenerate débi wípé ọkọ ẹ ti irritate ẹ, ò lè gbà kó dó ẹ. Ó ti degenerate débi pé ọkọ ẹ ti ń sọ pé òun fẹ́ dó ẹ, ò gbà, àbí ó ti irritate ẹ, àbí kò sífẹ̀ẹ́ mọ́, má ti torí ọmọ jókòó. Má ti torí ọmọ jókòó, because tó bá ti torí ọmọ jókòó, inú tiẹ̀ mọ́ gẹ́gẹ́ bí obìnrin, ọkàn ẹ mọ́, o mọ̀ pé ọmọ ló fẹ́ jókòó tì. Bẹ́ẹ̀ ẹni tó jẹ́ ọkùnrin, ṣó mọ nǹkan tó ń ṣiṣẹ́ ní ọpọlọ ẹ̀? Ṣó mọ nǹkan tó ń ràn ní ọpọlọ ẹ̀? Ṣó mọ̀ pé bóyá ó ní àrùn ọpọlọ? Hello? Yeah? Mo ń ṣe ṣó yẹn lọ́wọ́. Ṣé o mọ̀ bóyá ó ní àrùn ọpọlọ? Ṣé o mọ̀ nǹkan tó wà lọ́kàn ẹ̀? Àmúdẹ sọ fún yín pé téèyàn bá ní àrùn ọpọlọ, lady kan pè mí sìn. Nígbà tó fẹ́ fẹ́ ọkọ yẹn, ó rí wípé ó ní wípé máa yẹn ní mental health problem. Àwọn fámìlì ọkọ wá fẹnu tì í, ó ní ẹ ó ní depression ní ẹ ṣe kiri kan, ó ṣàfẹ́. Ó wá ń béèrè lọ́wọ́ èmi, sórí yín burú ni? Téèyàn bá máa fẹ́ ni tó ní mental health, ó tiẹ̀ lè fẹ́ tó ní mental health nílùú yìí. Ìlú tí wọn ò ti káràmásìkí irú nǹkan báyẹn, ṣó yẹ kó ẹ ṣé ìyẹn obìnrin mi ṣe ẹ̀yà wèrè ni? Ìlú tó hàn ti káràmásìkí ẹ, tẹ́ ń rí wípé àwọn tá a rí pé ó ní mental health problem báyìí, wọ́n fi wọ́n ń ṣe skit lórí Facebook ni. Ṣé irú ìlú yẹn ló yẹ kó sọ pé wọ́n sọ fún ẹ pé kàn ní depression lásán ni? Ẹ̀ nǹkan kan ló depress ẹ̀, mà ẹ̀ bàbá ẹ̀ tó kú ni, ẹ̀gbọ́n ẹ̀ tó kú ló depress ẹ̀, tó dẹ̀ go ahead, tó fojú ara ẹ̀ fúnra ara ẹ̀ tó lọ kó sínú gáló. Ká nílùú yìí ni máa fọwọ́ sọ̀yà pé marry ẹ̀ bọ́, nítorí pé nílùú yìí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rìn gan ò lè mọ̀ pé nǹkan kan ṣe wọ́n, wọ́n look after wọn. But ìlú tí wọ́n ti káràmásìkí ẹ̀, ó wá lọ torí ara ẹ̀ bọ́ ẹ ti jà, oní fámìlì ọkọ wá wá ẹ wá, wọ́n á ní depression, máa múra lé, wọ́n máa mú, wọ́n máa fojú tó, wọ́n á bẹ mójútó ẹ, kò sí nǹkan kan tó ṣe. Tí nǹkan bá ti ṣe ọpọlọ èèyàn, kò lè well mọ́. Wọ́n kàn lè manage ẹ̀ ni, wọ́n máa manage ẹ̀ ni. Má rò bó, má jẹ́ kí wọ́n tàn ẹ́. Hello?
Ẹ káalẹ́ mà.
Kí lẹ fẹ́? Kí ni nǹkan tẹ fẹ́?
Mo nídìí help yín mà.
Ẹ jọ̀ọ́. Kò lè well mọ́. Wọ́n kàn máa manage ẹ̀ fún ni. Tó o bá ti mọ̀ pé o ò tí prepare psychologically, physically, mentally, emotionally láti fẹ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn, má try ẹ̀, torí pé kò ṣe nǹkan tó easy. Sórí nílùú yìí, ó sì dáa, torí wàá ní gbogbo support tó yẹ kó ní láyé pátá ló máa ní nílùú yìí. Gbogbo support tó yẹ kó ní ló máa ní nílùú yìí. But ní ibi tẹ́ wà yẹn, ó wá ní ṣé nǹkan ó fi nǹkan ṣe yín ni? Lady yẹn wá ń sọ fún mi lady pé kí n advice mo ní máa sórí bó ṣe ń gbọ́ mi, tó bá gbọ́ mi, lọ jókòó síbẹ̀, jókòó tì ń bẹ̀. Nígbà tí kò ń ṣe pé bóyá kò yé ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò yé mi mọ́, torí ó dàbí pé oríta kò gbé sórí, ó kọ̀ wá bẹ́ẹ̀. Ẹ jẹ́ n play voice note yẹn fún yín. Ṣé dandan ni ẹni tó ṣe obìnrin yìí báyìí á ti máa rí sign? Obìnrin ọmọ church ni, akọrin nínú church ni, á ti máa rí sign. Tẹ bá rí bó ṣe kún obìnrin ẹ̀ yamayama, tẹ bá rí bó ṣe kún, ó wá pa tán, ó wá gbé iyọ̀ lé lórí torí ó ti kú, ó dẹ̀ ti lọ. Tẹ bá rí bó ṣe gun yamayama. Jẹ́ kọ́kọ́ play kíní fídíò yẹn náà kó tó di wípé máa wá máa gbé àwọn fámìlì ẹ̀ wọlé. Obìnrin tó gùn rèé o, obìnrin tó padànù rèé o. Ṣe rí pé ará church ni obìnrin tó padànù lélẹ́yìí? Ṣe ti rí 40 days prayer and fasting lẹ́rìí wájú obìnrin tó padànù rèé, tó gún yamayama. Màá kọ̀ ra Màá kọ̀ra ṣẹ́rí.
Ó bọ ẹran ara ẹ̀ lọ ní àmọ́ nǹkan tó fẹ́ fi ṣe.
Ṣẹ́rí.
Look at a man that is kill his. Ó bọ ẹran ara ẹ̀ lọ ní àmọ́ nǹkan tó fẹ́ fi ṣe. Look at a man that is kill his wife because of sexing. Kill her cold blooded. I don't think he's a woman being. He's a beast. This man is a beast. Look at what she done to her wife because of sex. Because the woman did not allow her to have fun with him.
Because of sex.
He now stab her to death. Look at her cold-blooded. Even snap the daughter. That one is at General Hospital. We don't know what is going to happen, but I pray God will sustain that one life. God must sustain her life. Look at very pretty, pretty and heavy woman being that a man.
So nice.
Look at this pretty lady. Look at what his husband did to her because of sex. Look at a lady that is working in.
Mo sì máa pe àwọn fámìlì obìnrin yìí wọlé o. Nígbà tí ò ń ṣe dandan, tí ò ń ṣe dandan. Ah, ẹ mọ ìyá ara yín, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin míì.
Mummy, ẹ káàsán mà.
Ẹ mọ ìyá ara yín.
Èmi ni mo message yín lórí Messenger ní Facebook.
Ah,
Mo dẹ̀ really appreciate pé ẹ dá mi lóhùn.
ẹ fẹ́ rí.
Ẹ ṣé gan ma, ẹ lè fọwọ́ yín gbọ́mọ sí. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò lè súnmọ́ tòsí yín o lórúkọ Jésù tọmọtọmọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé níjọ́ Sunday, that was àná. Ọ̀rẹ́ mi yìí, she is a true believer. Ó dẹ̀ máa ń kọrin ní church. So ó wá ń iron garment ẹ̀. Bí ọkọ ẹ̀ wá sọ fún un due to nǹkan tí ọmọ yẹn sọ, because ó ti bímọ mẹ́ta. Ọkọ ẹ̀ wá sọ fún pé bí òun fẹ́ ṣe due to pé ó ń kánjú lọ sí church. But èmi mọ̀ yìí pé kò ń ṣe ọ̀rọ̀ tí bíbá sùn yẹn ni ọkùnrin yìí fi ṣe nǹkan tí ó ṣe fún, because ìgbà tó ọ̀rẹ́ mi ń boil omi gbígbóná tó fẹ́ fi wẹ̀, ó dà sí lára, ó tún wá stab ẹ̀. Ó stab ẹ̀, máa send the picture ibi tó ti gùn tí ìfun ẹ̀ yọ jáde. Ó stab ẹ̀ gan, ìfun ẹ̀ yọ jáde síta.
Ẹ lè rí.
Ìgbà tí ìfun ẹ̀ yọ jáde síta, ó ṣẹ̀ wá gé itan ẹ̀. So first daughter, ìgbà tó wọlé tó bá ìyá ẹ̀ nílẹ̀, ọmọ yẹn wá pariwo bí a ó sọ̀rọ̀ pé a wá ìtẹ̀ ṣe nǹkan báyìí fún mummy òun. Máa yẹn ní láti tún stab ọmọ, ó gún ọmọ yẹn náà níkùn, ìfun ọmọ yẹn yọ jáde. So the last born, àwọn ọmọ yẹn ṣá ṣe wọ́n lè ṣe last born náà, ó tún ṣe last born náà lè ṣe. But a ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, first daughter, ìgbà tó ń operate ẹ̀ tán lánàá, ẹ̀ fídíò ẹ̀ ni mo send sí yín yẹn. So ìgbà tí máa yẹn ṣe gbogbo kinní yẹn tán, toró ti ṣe àwọn ọmọ yẹn léṣe, àwọn ọmọ yẹn ò lè pariwo, wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè ké pe anybody pé kó wá help àwọn. Máa yẹn dẹ̀ kó gbogbo ẹrù ẹ̀ nínú ilé, ó kó frame, ó kó everything, ó mú fóònù ọ̀rẹ́ mi, ó delete contact ẹ̀ níbẹ̀, ó delete gbogbo pictures tó wà ní orí fóònù ẹ̀, ó delete ẹ̀, ó dẹ̀ sá kúrò nílé. Àti àná yẹn ni wọn ò ti rí máa yìí tó ti sá lọ, tí máa yìí ti sá lọ. Torí ẹ̀ mo ṣe pè yín pé kí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́, because a léèyàn tó lè ràn wá lọ́wọ́, tó lè gbèjà wa jà. Ẹ ràn wá lọ́wọ́, because a mọ̀ pé tẹ́ bá bá wa dá sí, ìjọba Nàìjíríà náà á bá wa dá sí. A ti report on station, but a rí respond, a rí respond. Gbogbo orí social media ni máa yìí ti block ẹ, wọ́n ti delete gbogbo pictures wọn, wọ́n dẹ̀ ti delete gbogbo account wọn. A rí picture wọn, kódà ẹnìkan ló bá wa track gbogbo picture yìí. International passport ẹ̀, òun ló gbàgbé sílé. International passport èyí tó ti expire, ó gbàgbé yẹn, kò mú, òun la rí ta fi mú picture tá mú bẹ̀. So ẹni tó bá wa track picture ẹ̀ lánàá, òun ló bá wa track gbogbo everything, ló bá wa track àwọn pictures yìí tó wà ń ta. Máa yẹn ló bá wa ṣe lánàá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa pariwo fáwọn ọmọ Nàìjíríà kán ràn wá lọ́wọ́, kán gbèjà wa jà. Ẹni tó bá bá wa rí máa yìí, kán bá wa dìde, kán jọ, kán dìde sí wa, kán jọ nítorí Ọlọ́run, kán má jẹ́ kí máa yìí kọ̀ pa ọ̀rẹ́ mi, kán má jẹ́ kó pa gbé lásán. Ẹ jọ̀ọ́ máa, ẹ dìde sí wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Agric ní Kòròdú ló ti ṣẹlẹ̀, Agric ní Kòròdú, but wọ́n ti move body ọ̀rẹ́ mi yẹn, body ẹ̀ wà ní mọ́ṣúárì báyìí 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 báyìí.
Body ẹ̀ wà ní mọ́ṣúárì báyìí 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 báyìí, but agric ni máa yẹn ń gbé, ibẹ̀ ló ti ṣẹlẹ̀.
Now, ẹ jẹ́ kí n pe àbúrò lady yẹn. Mo ṣe máa pè ya wọn, ẹ jẹ́ n pa àbúrò lady yẹn náà. Hello?
Ma.
Yeah, báwo ni? Mo ti wà lórí ètò. Báwo ni kinní yẹn gan ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gan tó fi di pé ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ó pa?
Ma. Ah. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ jọ̀ọ́ o. Bí sẹ́ẹ̀sì ni ọkọ àǹtí mi ṣe pa ọ́. Ogun àǹtí mi yànnàyànnà ogun. Ó tún gé gbogbo, ó gé tán ẹ̀ lọ. Ó gé tán, the man is a ritualist. He's a ritualist.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
The man is a thief.
Ṣé wọ́n ní sùúrù, báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n ti máa ń jà tẹ́lẹ̀? Ṣó ti máa ń nà tẹ́lẹ̀?
Mi gbọ́ pọ́jà rí o, èmi ò gbọ́ rí o. Mi gbọ́ pọ́jà rí o, mi gbọ́ wọn sọ fún mi rí o. I don't know if they had a fight or they have been fighting or something like that. Well, even if at all they have been fighting, how would you pour water on the wife you called your wife tó dáyà dé and you stabbed her to death? Ah!
Wọ́n nítorí pé ó béèrè pé òun fẹ́, ó béèrè pé káwọn dóra àwọn láàárọ̀ ìgbà tí yẹn lọ sí church.
The children were all wounded. Àwọn ọmọ kéékèèké, because my daughter too followed my sister home that weekend. At that Friday, my daughter followed my sister pé òun fẹ́ lọ spend weekend pẹ̀lú wọn. Wọ́n dẹ̀ mú wọn lọ, ọmọ mi àtọmọ àǹtí wa àgbà méjì. So those kids were in the building, they were in the house, but their rooms were different.
Yorùbá, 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 Yorùbá ni kò sọ.
Yàrá àwọn ọmọ yẹn ó yàtọ̀ sí yàrá ti àǹtí mi àti ọkọ ẹ̀. This man killed my sister cold-blooded, cold-blooded. Kò ń ṣe ọ̀nà kan ló ti gun, ogun, ogun, ogun. It is not by mistake. It is not like kò ń ṣe pé bí àwọn ní argument pé wọ́n ń jà pé it was a mistake that he mistakenly stabbed her. It wasn't a mistake.
Ó farabalẹ̀ ṣe ni.
This man purposely did it. Ó mọ̀ọ́mọ̀ ṣe.
Ẹ kí ló wá dé táwọn ọmọ tó wà nílé ò ṣe pariwo?
Ó mọ̀ọ́mọ̀ ṣe. Ẹ̀yọ́ Nàìjíríà jọ.
Kí ló tó ṣe pariwo?
Ẹ má jẹ́ pápá. Ilé wọn flat nílé wọn. Flat ní everybody wà nínú apartment ẹ̀. There is gate. Estate níbi ọ̀dọ̀ wọn yẹn. Kò sí anybody tó gbọ́ wọn. Wọn ò gbọ́ àwọn ọmọ yẹn. They did not hear that the man has locked the door from behind. Lẹ́yìn ìgbà tó ti ṣe gbogbo iṣẹ́ ẹbí ẹ̀, ó tilẹ̀kùn mọ́ wọn gbogbo wọn nínú ilé. Àwọn ọmọ kéékèèké yẹn wọ́n yẹn wound yẹn, they have to cut the net, the window, the net window net nínú room wọn. Ibẹ̀ lọ́ gbà fò sí next building tó wà lẹ́yìn ilé wọn tó fi cry for help. That was when people came and they break in to their apartment and they met my sister cold-blooded. He took all the things and left.
Ṣé wọ́n ti ń jà tẹ́lẹ̀ ni? Ṣé wọ́n ti ń jà tẹ́lẹ̀? Gba how long wọ́n fi marry àwọn ẹ̀dẹ̀? Ṣé máa yẹn máa ń travel? Because èèyàn kan sọ pé òun ti rí rí ní Austria.
He is a traveler. The last time tí mo mọ̀ about it, they said he has stayed in, I think, Austria. They are Vietnam in Austria.
Èèyàn kan sọ pé àwọn ọmọ ní Austria.
His name is Anthony Joseph Ọlọ́run ẹni Ọlọ́run dá Pópóọlá. Anthony Joseph ẹni Ọlọ́run dá Pópóọlá. That is his name. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọmọ Nàìjíríà. Ẹni púpọ̀ òjijì ẹni sọmọ nù olú ọmọ wa ló pa yìí o. Ayọ̀rọ̀kẹ́ is the breadwinner of our family. This man took her life cold-blooded and left her daughter starved.
Ṣé mọ́mì yín wà ń bẹ̀ yẹn?
He purposely left them to die. Èmi wà pẹ̀lú àwọn ọmọ àǹtí mi lọ hospital àtàná láti wà ní general hospital. My mom is at home.
Ní sùúrù, ṣé wọ́n ti jà tẹ́lẹ̀ ni?
I can't go home. The girl is in pain.
Ṣé wọ́n ti ń jà? Ṣé ẹ tí ẹ gbọ́ pé wọ́n jà rí?
I don't know anything. I don't know because I don't stay around. I don't know. I don't know. She has never told me anything of such. That is me, you would have just said it.
I don't know, that man is a beast. Oh, ẹ jọ̀ọ́, ẹ gbà wá, ọmọ Nàìjíríà. Don't let him go scot-free. He can't go. He can't go. He's an animal. Ẹ jọ̀ọ́. Ẹ̀rọ ti kúnlẹ̀ abiyamọ àpọ̀ lọ́wọ́ ìyá wa àpọ̀. Àpọ̀ lọ́wọ́ ìyá wa, ó tún dá mi, ó tún dá mi kan légbodò. She's the breadwinner of our family. She's the one that take decisions for us.
Níbo wá ní Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Níbo wá ní ọ̀rẹ́ àǹtí ẹ̀ tó wà ní tó pè mí, níbo ló wá ti gbọ́ pé wọ́n sọ pé sex ló fàjà wọn níjọ́ Sunday yẹn? Ṣáwọn ọmọ tó wà ń bẹ̀?
What actually happened was that I was in my own place.
Yorùbá O, Yorùbá o, Yorùbá, Yorùbá.
Mo wà ní ọ̀dọ̀ mi, má bínú. Mo wà lọ́dọ̀ mi, ní kọ́ yẹn wo orí fóònù mi pé kí n máa sáré bọ̀, pé wọ́n rush ọmọ àǹtí mi lọ sí general hospital, pé wọ́n ní ọkọ àǹtí mi gún òun àtìyá ẹ̀. Ni mo ní ẹ́ títí fò tí mo máa fò dìde, mo ṣàbẹ̀rẹ̀ sí ní pè just to reach their place because that apartment is a new place. Wọn ò tí mi tí lọ síbẹ̀ rí because wọ́n ṣẹ̀ṣẹ̀ kó lọ síbẹ̀ ni. Olórí burúkú bàbá yìí létí gbogbo wa mọ̀, ó ta ilé yẹn, àṣé ó ti ta ilé, ó wá fi lọ rent apartment míì níbòmí. Ilé tí gbogbo wa mọ̀ àti ilé ẹ̀ tó kọ́ sí area ọ̀dọ̀ àwọn ọmọ mi, àṣé ó ti tà á, ó ti lọ rent apartment síbòmí tí wọ́n jọ wà nínú agric. So I went there. Bàtọ́ ní ọmọ ti wà ní, ọmọ wà ní general hospital. Mo wá pe ẹni tó wà pẹ̀lú ẹ, mo ní ṣé general hospital ni kí n máa lọ ni àbí ilé àǹtí mi? Ẹni ẹ wá ń sọ fún mi pé kí n máa lọ sí ilé àǹtí mi ò pé because they could not rescue my sister, but they were able to rescue the mother, the daughter, because the mother was already dead before they were able to break in. She understand? So bẹ́ẹ̀ mi ṣe débẹ̀ pẹ̀lú àwọn tá a jọ lọ, òun ni video call. I don't know how that my bí mo ṣe ń sáré lọ, àwọn èèyàn tó rí mi, they were asking pé kí ló ṣẹlẹ̀. Ni mo wá sọ fún wọn pé àǹtí mi ni, àǹtí mi ni, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Àǹtí mi òun làwọn èèyàn ṣàfihàn rọ́ tẹ̀lé mi because she is a very nice person. Everybody love, we love her. Àwọn èèyàn ṣáà rọ́ tẹ̀lé mi, wọ́n rọ́ tẹ̀lé mi. Bàtà máa dé ilé wọn, we met my sister cold blooded.
Ta ló wá gbéyọ̀?
Lẹ́nu ọ̀nà, he was
Ta ló gbéyọ̀ lé lórí?
We don't know. I don't know because I could not look at my sister when she was mo sá lọ, mo sá lọ gbà tí mo rántí mi lè wọ́. Gbogbo fún wọn wá ń ta, gbogbo fún wọn wá ń ta, ó kú wọn yẹlẹyẹlẹ, ó kú wọn yẹlẹyẹlẹ. We don't know.
Ibi ìtàn yẹn, ṣé ó bu ẹran itan ibi ìtan yẹn ṣé?
So that was when call àǹtí mi yẹn, Call ọ̀rẹ́ àǹtí mi yẹn wá wọlé. Mọ́.
Ibi itan yẹn, ṣé ó bu ẹran yẹn ni?
Wọ́n bu ẹran, ó bu ẹran itan yẹn àti ẹ̀yìn ẹsẹ̀ wọn. According to òkú wọn ta rí yẹn, ó clean shave wọn gan because the hair in her private part was cleared like something that was just shaved, like something that was kó tó ṣẹ̀ṣẹ̀ shave. Ẹ mọ̀ tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀, tóbìnrin bá ṣẹ̀ṣẹ̀ shave, ó yàtọ̀ sẹ́ni tó ti shave lánàá àbó shave ń jẹta. Ó clean shave wọn, ó bu ẹran itan, ó bu ẹran ẹ̀yìn ẹsẹ̀, ó gún wọn yẹlẹyẹlẹ, ó gún wọn yẹlẹyẹlẹ. Ará ilé wọn, when we were screaming and shouting and doing everything, there was a man in the building tó wá jáde. The man said when òun gbọ́ sound yẹn pé ìsàlẹ̀ làwọn wà, òun wá fẹ́ gun stairs lọ bá wọn. Pàtó òun wá débẹ̀, lòun wá ń gbọ́ ọ̀rọ̀ dómi ọ̀nà dómi, lòun wá ní this is a family matter, pé òun ò lè lọ dá sí ọ̀rọ̀ ọkọ àtìyàwó tó fẹ́ dún ara wọn, pé kò kàn òun. So the man went back. So ìgbà tó wá rí the man, man yẹn wá ní òun ọkàn òun ò balẹ̀. According to àwọn tó sọ fún, I did not meet the man. Ó ní ọkàn òun ò balẹ̀, ó ní òun ṣàṣà lẹ́kùn sí window pé òun fẹ́ wo nǹkan tó máa ṣẹlẹ̀. He could not sleep again. Ó ní bóun ṣe rí wọn, ó ní òun wá sáré bọ́ta, bóun ṣe rí pé the man was coming down pẹ̀lú ọ̀bẹ yẹn lọ́wọ́. He was going with full speed, pé anybody tó bá dúró sọ́nà tó bá fẹ́ dì wọ́n mú or something, pé òun ready láti ṣe ẹni yẹn léṣe. Má ní ẹni bóyá rí pé òun wá ní tó bá òun bá súnmọ́ òun pé òun máa gún òun. Bí má nìyẹn ṣe sá nìyẹn, bó ṣe sá wọnú ilé, bó ṣe tilẹ̀kùn nìyẹn. Má nìyẹn dẹ̀ ṣí géètì, ó dẹ̀ sá lọ. Pópóọlá sá lọ gbé Pópóọlá pa àǹtí mi.
Pópó Ọlọ́run lè pàtí ẹ̀, ṣebí passport kò lè sá lọ gbé, passport wà lọ́wọ́ ẹ̀.
Passport ẹ ti expire rí.
Ẹ kò má tà bẹ́ẹ̀, wọ́n sọ pé wọ́n ló ní ó ní European passport lọ́wọ́.
Èmi ẹ mọ̀ ọkọ àǹtí èèyàn ṣé máa make findings, but I think he has been going on and because kíní ló ń ṣe clearing and forward, àwọn tó máa ń clear container.
Ṣe understand? Ẹ̀hún ló máa ń ṣe, but ó dẹ̀ pé ó ní issue ni kò fi rí passport yẹn, bí a ní kò fi rí renew, because passport yẹn, tẹ́ bá wo date yẹn, ó ti expire tipẹ́. Kò ń ṣe pé bí a last year àbí 2 years ago ló ṣẹ̀ṣẹ̀ expire.
Ok, kò ṣe pé bóyá ó ní, kò ṣe pé ó ní pálí, kò ṣe pé ó ní pálí ìlú, Kò ṣe pé ó ní European passport lọ́wọ́.
So mi mọ̀ àárín yẹn ni mi ò mọ̀. Ilẹ̀ wímà. Mi mọ̀ àárín yẹn ni mo ò lè sọ, but pálí tarí nínú ilé, ó ti expire, ó ti expire. So definitely ó sì wà ní within this country, kò tí travel out. Ẹ jọ, gbogbo ibi tó bá wọ̀, ẹ jọ, ẹ bá ti rí, ẹ jọ, picture ẹ wà lẹ́bí ẹ bá mi lọ máa wo ní TNT, Yínká TNT ooo, Joseph tó ní Ọlọ́run, ẹni Ọlọ́run dápọ́pọ́ ọlá.
Èmi fẹ́ pe màmá because ó ṣeé ṣe kó jẹ́ wípé Jẹ́ kí n jẹ́ kí n pe màmá, wọ́n send nọ́mbà màmá sí mi.
Ibi tẹ́ bá ti rí, ẹjọ́
Jẹ́ n pe màmá, bóyá mo fẹ́ establish bóyá ẹ̀gbọ́n ẹ̀ ti ń sọ fáwọn kọ̀ọ̀kan tẹ́lẹ̀, bóyá ó ti níwà tí máa yìí ti ń wù tẹ́lẹ̀ tí wọ́n fi tó ti ń sọ fáwọn èèyàn.
Okay o, mi mọ̀ o. Ah,
Màá pè ẹ́ padà.
Àǹtí mi o.
Ó ga ọ, tẹ bá rí bó ṣe ṣe obìnrin yẹn, háì, tẹ bá rí bó ṣe ṣe. Àní òtí tẹ̀yin obìnrin bá mọ̀ wípé sẹ́ marriage ò kì í ṣe certificate. Olórí burúkú àwọn tó máa ń wàásù pé you must be in your husband house and remain, kò ní dáa fún gbogbo wọn, because it's not compulsory. Marriage tó o bá ti enjoy, kó kí inú ẹ dùn, kó máa kó mọ̀ pé yes, kò ń ṣe dandan. Kọ́kọ́ mọ̀ pé o ní ara ẹ náà kó o tó sọ pé o lọ́kọ. O ní ara ẹ náà kó o tó níyàwó. O lára ẹ kó tó lọ́kọ, o lára ẹ kó tó níyàwó, kò compulsory. Tí ó bá ti pay ẹ, tí ó bá pay ẹ, kó ní kálukú máa lọ́ lọ ẹ̀. Tẹ bá rí bó ṣe ṣe woman yẹn, tẹ mi tiẹ̀ mọ̀ gbọ́n téèyàn lè dá sí tán. Tẹ bá rí bó ṣe ṣe woman yẹn, tẹ bá rí bó ṣe ṣe woman. Hello?
Hello.
Hello? Ṣé mo lè bá màmá sọ̀rọ̀?
Hello, ẹ kálẹ́.
Ẹ kalẹ́.
Mo ń gbọ́ yín.
Ṣé mo lè bá màmá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, ẹ bá mi jẹ́ kí n bá wọn sọ̀rọ̀.
Hello, ta ló ń sọ̀rọ̀ náà kí tó gbé fóònù fún wọn náà?
Yínká TNT ló ń sọ̀rọ̀.
Ok mà. Mo ti gbé fóònù fún wọn.
Hello, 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 ẹ kalẹ́.
Màmá, ẹ kalẹ́ mà.
Hello.
Ẹ kú
Ẹ kalẹ́ o.
Ẹ ní rí kú ọmọ mọ́ lágbára Ọlọ́run.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ màmá.
Ẹ kalẹ́, ẹ gbà mí o.
Ẹ kalẹ́ màmá. Màmá.
Ẹ kalẹ́ o. Ẹ kalẹ́, ẹ gbà mí o. Ẹni tó lọ́run dá ti pamọ́ mi o. Ó ti pamọ́ mi sínú ilé fún mi o. Àtùpà lé mi ló pa.
Oh God.
Ẹ gbà mí o. Ọmọ Nàìjíríà, ẹ gbà mí. Ẹ gbà mí o. Ogun ogun pa ogun ọmọ ẹ. Ọmọ ẹ wá lọ sí bàbá yìí o.
Màmá, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín mà.
Ẹ gbà mí.
Màmá, màmá, ẹ jọ̀ọ́ mà, ṣé kò sígbà tí ọmọ yín wá sọ fún yín? Ṣé kò sígbà tọmọ yín wá sọ fún yín pé ìwà tọmọkùnrin yìí wù ò dáa, bàbí bó ṣó ti máa ń na ọmọ yín tẹ́lẹ̀?
Ó wá sọ kankan fún mi o, kì í ṣe márèjì sí, ó ti pẹ́ o, mọ́ bó ti lé ní 10 years o.
Ẹ̀ẹ́dẹ̀ bá wọn
Wọ́n mẹ́jọ wálé wá bá mi rí o.
Ẹ̀ẹ́dẹ̀ bá wọn parí ìjà rí.
Wọ́n wá bá mi rojọ́ rí o. Bàbá wa bá mi rojọ́, màá ti mọ bí mo ṣe máa parí ẹ̀ fún wọn. Wọ́n mẹ́jọ wálé rí. Wọ́n
Kò dẹ̀ na ọmọ yín rí.
Ẹgbàá.
Kò na ọmọ yín rí mà.
Mọ́ mi kò wá sọ fún mi báwọn jà rí o. Kò sọ fún mi báwọn jà o, kò hàn jà o. Kò sọ fún mi, kò sọ ní kí fún mi báwọn jà rí, kó mú kó wá sọ fún mi. Ìyẹn bá rẹ̀, òun bá rẹ̀ dẹ̀ máa ń pè mí, kò sọ pé kò kọ̀pléènì nípa ọmọ yẹn rí.
Mi wá mọ tó ṣe o.
Ọlọ́run má jẹ́.
Mi mọ tó ṣẹlẹ̀, gbà mí, ẹ gbà mí, ọmọ Nàìjíríà. Àtùpalẹ̀ mi ti lọ, ó ti kú, ó ti fọ́ mi lójú. Ẹ gbà mí o, ọmọ mi ó ti kú pa, ó ti sá lọ, mi mọ mi tó lọ. Mi ò rí mọ́. Ee, àkọ́bí ẹ wà lọ́sítà báyìí, ó wà lọ́sítà. Ó wà lọ́sítà, ẹ gbà mí. Ẹ ló máa.
Màmá, ẹ má worry, ẹ gbé kọ̀ sí, ẹ gbé fóònù fún ọmọkùnrin yẹn. Ẹ má worry, ẹ gbé fóònù fún ọmọkùnrin yẹn.
Ah!
Hello ma.
Ẹ ṣé irú èèyàn wo lẹ rò pé irú ọkùnrin yẹn jẹ́? Ṣé rí àwọn ọkùnrin tó máa ń wúrù wà báyìí, wọ́n máa pe ìyá ìyàwó yẹn ni. Wọ́n á máa ṣe gínígíní, wọ́n á máa ṣe bẹ́ẹ̀ ni pé Ọlọ́run tó, wọ́n á máa pè ìyá ìyàwó, wọ́n á máa fún ìyá ìyàwó ní pressure. Ìyá ìyàwó gan máa ní èèyàn dáadáa ni wọ́n. Èmi náà mọrú ẹ̀. I'm telling you.
Bẹ́ẹ̀ ni, irú bí nípa pé ẹ sọ pé ojú fínífíní àbójú tutù yẹn, that's exactly ẹ ṣá bó ṣe irú èèyàn tó jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ojú wọn máa ń tutù. Ẹ ní ever expect bọ́ lè ṣe.
Wọ́n máa sọ̀rọ̀ bí ẹni tí ò lè jẹ nǹkan tán ni.
Mẹ̀wọ́n á dẹ̀ máa dín pẹ̀lú ìyàwó wọn nínú ilé. Tó bá ń lu ìyàwó wọn báyìí, wọ́n máa lù wọ́n máa lù bẹ́ẹ̀ ni pé wọ́n bá kejì wọn jà ni. Àwọn olórí burúkú ọkùnrin máa ṣàǹfààní.
Eh,
Okay.
But irú èèyàn wo lẹ rò pọ́kùnrin yẹn jẹ́?
Ẹ mọ̀ pé èèyàn ọ̀hún kọ́ sórí pé èèyàn burúkú léèyàn àbí èèyàn dáadáa léèyàn.
eh, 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 ọmọ mi.
Kò sẹ́ni tó lérò pé orúkọ báyìí lè happen.
Eh,
Ó jẹ́ òjijì fún gbogbo wa ni pé kò tẹ̀ sí ẹni tí ó tẹ̀lé rorú kan bẹ́ẹ̀ yẹn.
Ṣé ẹ suspect pé bóyá ó ti dàgbà, ọmọ 1961?
Bàbá tó ti dàgbà tẹ́ pé bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ rò pé bóyá ó suspect, bóyá ẹ suspect bóyá ó fẹ́ lọ fi ṣe owó àbó fẹ́ ṣe ritual àbí anything?
To the bí the situation yẹn ṣe rí, to the reasoning pé normal normal reasoning kò ju pé ritualist náà ni, because actually before all this period of time ó ti wà bankrupt because kò stable bó ṣe wà bí tẹ́lẹ̀ mọ́. So and moreover, nínú body tí I find out, part ẹ̀ ó wà missing.
Part èwo ló wà missing?
The laps, part of the laps is missing. So to the reasoning, so ó possible kó jẹ́ ritualist issue also because part ẹ̀ wà missing. Part ẹ̀ wà missing, it's not the full body. Part ẹ̀ wà missing. So kàtúnṣọ náà pé bí
Ṣé ìtọ̀ yẹn nìkan ló wà missing?
kí lẹ sọ?
Ìtọ̀ nìkan ló wà missing?
Yeah, ìtàn yẹn wà ó obvious gan. It's not even a, kò ń ṣe nǹkan kékeré, ó wide tẹ́ pé ó rẹ bí pé kíyàn rí ẹran níbi tí máa yẹn tó wà desperate, tó jẹ́yàn burú, tó wà evil tó.
Ah! Mo rí mi tí ẹ lè wò ó. Mi ì lè wò ó.
Kò sẹ́ni tó lè wò ó.
Mi ì lè wò ó.
Kọ̀sìgbà tẹ́mi gan débẹ̀ gan, mo láti ṣe ọkùnrin láti fi lè capture one or two reasonings because I couldn't, mo phone mi gan ni.
Mi ì lè wò ó.
I looked through my phone, mo kàn start the video and I pointed the phone.
Mi ì lè wò ó.
I can't actually look it, I can't face it directly because kò mi is not a kind of me, kò ń ṣe èèyàn mi ò èèyàn ẹni tó bá tí ojú oye tó bá gbó ló lè actually face nǹkan bẹ́ẹ̀.
eh, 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 eh,
Ẹ wá máa dárúkọ ẹ̀ fún gbogbo ayé. Ẹ pé gbogbo orúkọ, ẹ pé full name ẹ̀ káwọn ayé máa gbọ́. Àti post picture ẹ̀.
eh.
Àti post picture ẹ̀, ẹ máa porúkọ ẹ̀
Okay, mo ti gbọ́ yín ma.
Joseph o, tọ́lọ́run dá o, ọmọ pópó ọlá.
káwọn èèyàn máa gbọ́.
Okay, máa pe
Tóní Joseph o, tọ́lọ́run dá ọmọ pópó ọlá.
orúkọ wọn ni Joseph Pópóọlá Tony.
Ẹ jẹ́ kémi gan wò níbí báyìí.
Òun lórúkọ wọn. Joseph Pópóọlá Tony, wọ́n bí ní January 10, 1961.
Yeah. Pópóọlá Joseph Tony, January 10, 1961 ọbí.
So bẹ́ẹ̀ni,
Òun lélẹ̀.
bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni,
Òun rèé. Bọ̀bọ́ náà rèé. Bọ̀bọ́ náà rèé.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọmọ 1961 ó ní. Bọ̀ ṣé ti report fún police?
Bẹ́ẹ̀ni, because àwọn ọlọ́pàá ti wà ń bẹ̀ gan ká tó débẹ̀, ká tó délé yẹn, because àwọn landlord yẹn di inform ọlọ́pàá. So àwọn ọlọ́pàá ti wà in charge ẹ̀ kó tó ipa débẹ̀ gan sẹ́yìn.
Because fóònù ẹ̀ tá a rí pẹ̀lú international passport ẹ̀, àwọn ọlọ́pàá ló wà àìsí ìgbà yẹn jà àti fóònù mọ́tò ẹni tó pa náà. So gbogbo pictures tó wà nílé náà, we couldn't find it. So bí a Ọlọ́run tó máa jẹ́ ká bí a kò reason ẹ̀ ò débi passport ẹ̀ kò lè jẹ́ ká ráyè rí passport ẹ̀ tó fi rí ká fi ráyè rí enough info nípa, because the pictures were missing and the phone he left was cleared. Kò mú phone dání kaba lè má track number. So ó mọ̀ pé tó ń bá phone bá wà lára òun, ó pọ̀ sí òun àmà track ẹ̀. So he left his phone at home with the two sim we know with him tá mọ̀ ń pa ẹ̀. So I don't know bí a wá ní sim mi tó ti ṣe again tí mò mọ̀ ní o. So that is it. Ó ti fi phone ẹ̀ lẹ́sìn lè. So international passport yẹn, èmi ta ti ń tún ilé láti, because we are trying to look for one or two infos to use to ta fi track ẹ̀, ta fi notify àwọn èèyàn àti ta identify ẹ̀ náà fún àwọn èèyàn náà.
Àti post ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ti rí picture yẹn lórí page mi, ẹ bá wa share ẹ, kẹ́dẹ̀ share show yìí. A ní sọmọnu o, a ní sọmọnu o, ọmọ ò ní kú mọ́ wa o. Àwọn tó ṣẹlẹ̀ sí náà, kọ́ ló bá wa pẹ̀tù sí wọn nínú. Ẹ̀yin ọkọ ẹ̀yin, mo dẹ̀ máa ń sọ kinní kan má sórí èèyàn kí mọmọ pọ̀ bí ọlọ́mọ èyí tó máa lọ fi rojọ́ fún bọ̀dá àdúgbò. Whatever tó bá ń ṣẹlẹ̀, jẹ́ káwọn parent ẹ mọ̀, jẹ́ káwọn parent ẹ mọ̀. Ẹ rí pé mi ò fẹ́ believe pé àkọ́kọ́ tó máa kọ́kọ́ jà nìyẹn. Gba Jésù, gba Jésù lobìnrin yìí, gba Jésù ni.
Kakọ̀ wo Pé ẹ mọ̀ pé marital relationship ni, so ó lè má fẹ́ disclose ẹ̀ síta pé marriage pé
Ó lè má fẹ́ sọ. Ẹ máa jẹ́ káwọn àwọn màmá yín, òbí yín mọ̀. Kó ṣe dandan ní kẹ́ lọ rojọ́ fara àta.
Bẹ́ẹ̀ni, òun kọ́ ló pé
Ẹ hold on, ẹ hold on ná. Hello.
Hello, àti Yinka.
Yeah.
Yeah. Mi ò bá advice wípé tí nǹkan ti get passport ẹ̀ nìyẹn ṣe get. Wọ́n sì lè lọ sí criminal department ó sọ ẹ̀ṣà ní Àbújá tó máa ń ṣe àwọn orúkọ báyìí.
Ó ti di passport yẹn ti expire.
And secondly, àwọn family wọn, family ọkọ, ṣé kò ní family ni? Ọmọ ìlú wo ni?
Nǹkan tí mo fẹ́ béèrè náà ni, ẹ jẹ́ kí ẹ ní sùúrù.
These are the information tẹ ní láti dig out.
Hello, hello, hello.
Mo ń dá yín lóhùn.
Ṣé family ọkọ yẹn ń kọ́?
Gbogbo wọn àárí wọn. Èyí tó tún tó súnmọ́ tẹ́ pé a mọ̀ mọ́ ìyẹn ti pass. Ṣèbí ìyá ènìyàn àbí ìyá ènìyàn ti kú, tá a mọ̀ mọ́ ìyẹn ti kú tiẹ̀. Àwọn tó tún wá jẹ́ relative tiẹ̀ ká sí tá pè gbogbo wọn tá pè wọ́n deny lọ ní àwọn wa pé ìkan, àwọn míì deny pé àwọn ọmọ rí, àwọn míì ní àwọn ò rí pé àwọn ọmọ ibi tó wà, àwọn ọmọ where about.
Ẹ mọ̀. Ah, ṣé ìyàwó sàrà, ẹni sùúrù o, ọ̀rọ̀ dé ju ẹ̀ báyìí. Ṣé àbúrò tiyín àbẹ́gbọ́n tiyín tó kù yìí, ṣé sàrà ni? Ṣé wọn ò tọrọ ọmọ ni?
Mo kò yé mi o, kò yé mi o.
No, ṣé wọn ò wá tọrọ ẹ̀ lọ́wọ́ màmá yín ni?
Mo ò lè mo ò lè ìyá tí wọ́n mọ̀ mọ́ òun ló ti kú
Ìyá ẹ̀ tó mú wá tọrọ, ìyá ẹ̀ tó mú wá tọrọ ló ti kú yìí.
Ṣé èèyàn kan ló wá ṣe wedding ni?
yẹn.
Ẹ wọn ṣe wedding, ṣé èèyàn kan ni ó wá mú wá tọrọ? Kò sí bàbá?
Àwọn tó kù náà lọ ti sá lọ ni wọ́n ṣe wọ́n introduction náà.
Ọ̀n ṣe ọ̀n ṣe wedding, ọ̀n ṣe wedding ni wedding.
Wọn ò ṣe wedding, so ìyá nìkan ló mú wa, ìyá ti kú.
Àwọn tó tẹ̀lé wọn náà lọ ti tún sá yìí o, tó ń
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù.
dì náà yìí.
Ọmọ mẹ́ta náà bí, ta ló wá ṣèkómọ? Ṣé wọ́n dá ṣèkómọ nínú ilé ni?
Okay. Tí ká
Brother.
ní kí n sọ. Okay.
Ẹ
Mò ń bọ̀ ní sùúrù mà, jẹ́ kí n.
ṣé wọn ò ṣe? Hello.
Nípa ti ọmọ yẹn, nípa ti àwọn ọmọ yẹn, wọ́n ní kí n má sọ̀rọ̀ lọ́bẹ̀, wọ́n ní kí n má sọ̀rọ̀ lọ́bẹ̀,
Ẹ nípa no,
Ẹ gbà mí o.
wọ́n ní kí n má sọ̀rọ̀ lọ́bẹ̀.
nípa tàwọn ọmọ wo? Ṣé wọn ò ṣèkómọ? Mí ní kẹ́ sọ̀rọ̀ mọ́ nípa ọmọ. Ṣé wọn ò ṣe wedding ni?
A ti sọ fún yín pé wọn ò ṣe wedding, pé introduction lọ ṣe.
Ok, ọmọ ìlú wo ni bọ̀bọ́ yẹn?
Ìyá tó lè ṣe introduction pẹ̀lú ẹ̀ ló ti kú yẹn.
Ọmọ ìlú wo ni bọ̀bọ́ yẹn?
Ọmọ Ondo náà ni.
Oǹdó níbo ni lóńdó?
Ìlàjẹ náà.
Ìlàjẹ.
Bẹ́ẹ̀ ni, Ondo náà.
Ẹ gbà mí. Ẹ gbà mí.
Mi ò fẹ́ believe pé wọn ò tí ì máa jà tẹ́lẹ̀, torí gba Jésù ní lady yẹn. Ó lè jẹ́ àwọn the time tí pastor fi máa ń sọ wípé gbogbo whatever it is you must endure.
You must endure, don't tell anybody. Èmi ìyá Yínká, mi ìyá ní sọ fún ìyá Yínká bí mi ní sọ ni. Kíá mo ti sọ fún ìyá Yínká. Kíá. Kíá. Because mi
Tó lè ti sọ̀rọ̀ wọn ìtàjẹ́ tàbí gẹ̀rẹ́ ìgbẹ̀yìn bọ̀ ni.
so nísìnyí ẹ rí family kankan tó jẹ́ tiẹ̀.
Wọ́n tí ìyọjú. Wọn ò tí ì yọjú gbogbo wọn ṣọ́ọ̀bù yẹn sì jẹ́.
Wọn ò tí ì yọjú, wọn ò tí ì yọjú, gbogbo wọn ò tí ì yọjú, kò yẹ pé àmọ́ gbogbo wọn ò yọjú,
Àmọ́
Ẹ ṣe kọ́lọ́, ẹ ṣe mọ́lọ́pàá kẹ́ lọ kó gbogbo wọn.
gbogbo wọn àárín. Ọkọ̀ yẹn ìkọ̀ yẹn gọ́gọ́gọ́gọ́ ní.
àwọn kan ń pè ṣùgbọ́n wọn ò wá, wọ́n ń pè.
Ẹ kọ́lọ́, ẹ ṣe kó ọlọ́pàá kẹ́ lọ bá wọn nílé, kẹ́ lọ kó gbogbo wọn.
Àwọn kan ń pè mọ̀ wá.
Odidi ọmọ la pè é.
Bẹ́ẹ̀ni.
Wọn kò túbọ̀ ṣe lè fẹ́. Kíkí ò lè ṣe ó máa yọjú. Ó máa ní àgbàlagbà kan tó gbọ́dọ̀ yọjú.
Exactly. Nígbà tí wọn ti yọjú yẹn, ẹ kó ọlọ́pàá kẹ́ lọ kó gbogbo wọn.
Ọmọ yẹn ló kú ní kátólì ìtàpá ọdún ló lọ sí ọ̀dẹ̀ wá ní ọmọ ìfẹ́ lájẹ́ kúlẹ̀ nígbà ìyá yẹn ti kú lọ́dún kan.
Ẹ ṣe kó ọlọ́pàá kẹ́ lọ kó gbogbo wọn.
Àwọn ọmọ màmá yẹn báyìí tó yẹ kéèyàn rí wọn, àwọn ló ti sá pé àbúrò màmá wo ti fẹ́ dá wàhálà sí wọn lọ́rùn.
Bẹ́ẹ̀ni, à ń ṣiṣẹ́ lórí yẹn náà.
Torí lánàá yẹn èmi dẹ̀ fẹ́ lọ súnlé.
À ń ṣiṣẹ́ lórí ẹ̀ because focus síta ìwà mostly nípa ọmọ tó wà lọ́sítù, but we are working on that other part also and à
Kò lẹ́yìn fámìlì tí báyìí báyìí mo fẹ́ pa ọmọ.
Ilé tó gbé lọ Mọ́tò tí wọ́n wá ló ti tà.
ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Ó kọ́ tiẹ̀ lá sí ibẹ̀. Kí ló kan ayé pẹ̀lú tó ṣèkà yìí?
Ìgbà tó fẹ́ ṣe.
Ẹ̀wọ̀n
Ẹ bẹ́ẹ̀ wà ẹ bá wà.
Mo ń bọ̀ náà. Ẹ jẹ́ kí n pe, mo ń bọ̀. Ah, ẹ ní láti wo, ẹ ní láti rí bọ́n ṣe. Ah, la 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 la. Ogun, ogun, ah, no, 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 no. Mm-mm. Ọ ẹ rẹ sa ẹ ẹ ṣe sí mi mọ́ lórí WhatsApp.
Huh? Yeah. Mi ì wọ́n sọ.
Ẹ sí lórí WhatsApp.
Mo gbẹ́ sẹ́ndì wọ́n.
Nọ́mbà yìí náà ni mo fẹ́ bèèrè nǹkan ní máa yẹn tẹ́lẹ̀ mọ̀ ní Austria yẹn, ṣé ẹni tó close mọ́ yín ni?
Ẹ nítorí èmi àti ẹ ti jọ gbé rí nígbà tí mo wà ní Austria ní Graz.
Ok, irú èèyàn wo ló jẹ́ nígbà tẹ́ mọ̀ báyẹn? Irú
Nígbà yẹn bí ó máa ń ṣe bí pásọ̀ ló dà pé padà ní.
ó máa ń ṣe bí pásítọ̀.
Ó máa ń bá àwọn èèyàn ṣe visa gbà yẹn.
Báwo wá ní ìwà ẹ̀?
Ìgbà yẹn ti pẹ́ ọ̀nà nǹkan tí mò ń sọ bíi almost bíi more than 25 years ago no.
Ẹ ẹ̀dẹ̀ rí wà kọ̀ọ̀kan tí ò ṣe pé kinní lọ́wọ́ ẹ̀ rí.
Ìgbà yẹn wọ́n mọ̀ everybody, few people ló wà nínú òkun gbà yẹn, orúkọ máa ń bá àwọn èèyàn, ó máa ń gbọ́ àwọn èèyàn wọlé ni.
Ọkùnrin máa pa ìyàwó ẹ̀ mà ní.
Unfortunately, wọ́n èmi ò lè sọ̀rọ̀ lórí social media nítorí iṣẹ́ mi. Ní ẹ̀ ni mo ṣe pè é láyé. If not, mi bá comment síbẹ̀ bọ̀ mi ò lè comment. Torí mo wọ local authority mo ń ṣiṣẹ́ fún. Position mi dẹ̀ high bẹ́ẹ̀, so mi ò lè comment lórí kìíní.
Bọ̀ ẹ̀ ń gbọ́, ẹ̀ ń wo ṣó yẹn àbí?
Mi ò máa wo ṣó yìí náà. Bọ́ mi comment mo máa wo dáadáa.
Ṣé pé bóyá ó ní nǹkan tẹ́ lè sọ nípa máa yẹn kí n pè yín lẹ́yìn?
Ẹni tó bá yẹ nítorí mi àwọn èèyàn tó bá fọ́tò ẹ̀ wà, mo mọ̀ pé àwọn èèyàn tó tájọ wà ní Russia gbà ẹ̀ náà wà ní UK tí mo dẹ̀ mọ̀ pé wọ́n lè máa wo program mi. Àwọn míì wà ní Dublin náà, wọ́n á mọ̀, so wọ́n lè kọ́ mi.
Mi tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Mo lè.
Náà mo fẹ́ sọ̀rọ̀ kan.
Hello?
Ẹ lè ṣe kí ni sà?
Mo lè ṣe picture ẹ̀ kí n send ẹ̀ sọ́wọ́ èèyàn kọ́ confirm bóyá òun ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo èèyàn bá wa ṣí ẹ̀ ṣó yìí torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí ẹ̀ ṣó yìí.
So that tó bá ní link wọ́n lè sọ̀rọ̀ sí. Okay.
Ah, ẹ fẹ́ Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rírú ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rírú ẹ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ mo sọ fún ẹ̀yin obìnrin, marriage ò compulsory. Tó o bá ti ní marriage tó máa kẹ́ ẹ, tó máa gẹ̀, ìkò ń ṣe pé owó nìkan náà fi ń kẹ́ obìnrin o.
Kò ń ṣe pé owó o. Tó bá marriage and ẹ kì í sọ kíní kan fún yín. Àwọn ẹ máa mú àwọn òfin yìí dání. Má bo ẹnu. Wọ́n máa ń sọ pé ọ̀rọ̀ ọkọ àtìyàwó wọn kì í sọ síta. Ìyá ẹ̀ ò kì í ṣe ìta o. Ìyá tó bí ò ń ṣe ìta. Àwọn ọmọ ẹ̀ ò kì í ṣe ìta. Àwọn ọmọ ẹ̀ ò kì í ṣe ìta. Torí irú ẹni tó ṣe léyìí, àwọn nǹkan kan á ti máa ṣẹlẹ̀ bọ́, torí wàásù tó wàásù fún ọmọ, torí gba Jésù nílé dìyẹn kò ní sọ nílé. Àwọn nǹkan kan wà tí yẹ pé ìyá ò kì í ṣe ìta. Èèyàn ò kí mọmọ́ pọ̀n bí ju ọlọ́mọ lọ, àdẹ̀ kí mọ̀nà ju amúniwá. Ìyá tó ṣokùnfà ẹ wá sílé ayé, kò sí nǹkan tó ní kó má sọ nǹkan tó ń go through fún o. Kò sí nǹkan tó sọ bẹ́ẹ̀ o, because wàá ti rí. Ó dàbí nǹkan kan tó ṣẹlẹ̀ sí mi ní ọdún kan. Sister mi kan, wọ́n ní ọ̀rẹ́, ọ̀rẹ́ wọn yẹn wá ní boyfriend. Nígbà tí máa yẹn fẹ́ máa ta sí mi, tó ń pè mí, mo wá pe ẹni tó jẹ́gẹ́ bí ẹ̀gbọ́n fún wa pátápátá. Mo ní, "Mummy, ẹ bá mi mú kinní ìdání o." Mo ní bọ̀bọ́ yìí ń pè mí. Mo ní mo ní feelings pé ó fẹ́ play game pẹ̀lú mi ni. Mo ní ẹjọ́, torí ó ṣe é ṣe kó di ọjọ́ ọ̀la kó sọ nǹkan míì, nítorí ó máa pè mí sí akot àwa ní, "Yínká, pè mí padà o, pè mí padà nísinsìnyí o." Mi wá ní pé torí bó ṣe ní pè mí padà yẹn, nǹkan tó fẹ́ ṣe ni wípé bóyá ó ti ń sọ fún girlfriend ẹ̀ tó jẹ́ ọ̀rẹ́ sister mi pé èmi ń ta sóhun àbí mò ń ṣe sóhun. So tó bá yẹ pé mo wá pè é padà, á wá lọ fi nọ́mbà yẹn wọn ìyàwó ẹ̀ pé ṣe bó rí pé Yínká pè mí, òun kọ́ ló ń pè mí, because mi mọ reason tó ṣe máa pè mí. Wàá pè mí, báwo ni kíríkan, pè mí padà o, send size bàtẹ́ fún mi, pè mí padà o, pè mí padà, pè mí padà. Mi ò pè é rí bọ̀. Bó ṣe ń ṣe pè mí padà yẹn, mo wá ń sọ fún màmá wa kan, mo wá ní kó mu dání. Lo and behold, Ọlọ́run, mo ṣe gbọ́ nìyẹn tó ló sọ pé èmi ń ta sí òun, pé ìjọ kan tèmi àtòun àti sister mi ẹjọ́ lọ, èmi fẹsẹ̀ tì ń lábẹ́ abẹ́ tí àtẹ́bádẹ́ rí bọ̀bọ̀ náà, orí ẹ̀ dàbí orí agama lizard. Bórí ẹ̀ ṣe rí nìyẹn, orí ẹ̀ ó dàbí orí agama lizard. Ó wá ní pé èmi ń ta sóhun kinní kan. Mo wá, Ọlọ́run ló yọ mí ń pé mo fọ̀rọ̀ yẹn sórí ọwọ́ ọlá mi, mo dẹ̀ fọ̀rọ̀ yẹn sọ́wọ́ ẹ̀gbọ́n pátápátá tó jẹ́ ẹ̀gbọ́n sister mi yẹn. Mo wá pè wọ́n pé, "Mummy, kí ni mo sọ fún yín nípa bọ̀dá yìí? Pé kí ni mo sọ fún yín nípa bọ̀dá yìí?" Wọ́n ní njọba ìbáyìí, kí ni bọ̀dá Yọ̀mí? Mo ní kí ni mo sọ fún yín nípa bọ̀dá Yọ̀mí? Mo ní kí ni mo sọ fún yín nípa ẹ̀? Màmá yẹn wá sọ pé mo sọ pé ó ń pè mí. Àló tún bèrè size bàtà mi mẹ́wàá, ó dẹ̀ lọ sọ fún ìyàwó ẹ̀ pé mi ń ta sóhun. Wọ́n náà máa ṣépè tó máa sọ̀rọ̀ mi lẹ́yìn. Later, ìyàwó ẹ̀ wá padà wá bẹ̀ mí pé kí n má bínú. Bọ̀ tí n bá lu ọgbọ́n, kó ṣeé ṣe pè mí padà yẹn, kémi náà ti pè é padà, ó fẹ́ mú nọ́mbà mi, á wá lọ fi wọ̀n ìyàwó ẹ̀ pé kó o rí, Yínká ló ń pè mí o, Yínká ló ń pè mí o. Bọ̀bọ̀ tó yẹ pé mi ì lè ná ẹsẹ̀ sílẹ̀ kó cross ẹ̀, torí ẹ̀ dàbò orí àgàmàlìzà tó ti bó gbogbo ìgbésí ayé ẹ̀ tán, ló wá ní wọn ló lọ sọ fún ìyàwó ẹ̀ pé mi ni mò ń pè. Téyàn ò bá gbọ́n, kó o ní ọpọlọ lórí. Tó o bá gbọ́, kó o ní ọpọlọ lórí, èèyàn á ṣubú. Bó ṣe ní pè mí padà, mi ò pé rí. Ẹ ó yá, send. Ó tún ní kí n send size bàtà mi, kí bó dẹ̀ jẹ́ pé mo ní mi tiẹ̀ dá lóhùn. Ó ní kí n send size bàtà mi, kí n send ẹ̀ sóhun lórí text message, mi ì dá lóhùn. Á pè mí, pè mí, mi màá gbé call ẹ̀ bọ̀, mi ò pé padà rí, torí mi ìfẹ́ kó record ẹ̀ lórí nọ́mbà ẹ̀ pé èmi ni mú pé mo pè òun lẹ́niwẹ̀ẹ́, torí kò ní ṣó ìyàwó èyí tó pè mí. Èyí tèmi pè ló máa fi wọ̀n ìyàwó. Mi ò pé rí bọ̀bọ́ yẹn, mi ò wà láì mi lè ná ẹsẹ̀ kó cross ẹ̀. Orí ẹ̀ bo orí àgámà lizard ni. Honestly, tó bá ń gbọ́ mi, kó máa gbọ́ nísìn bí orí àgámà lizard lórí ẹ̀ ṣe rí. Téèyàn ò bá ti gbọ́n, fi ọ̀rọ̀ ó ní ṣẹ́ràn ṣẹ́ràn, ó léèyàn téèyàn máa ń ṣẹ́ràn fún. O lè má fọ ọ̀rọ̀ ẹ lọ ọkùnrin, torí tó bá ti ń jà, tọkùnrin bá ti mọ̀ pé ẹ̀ ń jà nínú ilé, ó máa wà vulnerable. But fi ọ̀rọ̀ ẹ lọ màmá ẹ, ìyá ẹ, àwọn ọmọ ẹ. Fi ọ̀rọ̀ ẹ lọ ẹni tó mọ̀ wípé alágbọ̀rọ̀dùn. Fi ọ̀rọ̀ pamọ́ sí wọn lọ́wọ́. Òní sì kò sẹ́ni tó tiẹ̀ fúnra pé ẹranko ni bọ̀bọ́ yìí. Ká ní pé o ti ń sọ, because nǹkan kan ti máa ṣẹlẹ̀, nǹkan kan ti máa ṣẹlẹ̀, nǹkan kan ti máa ṣẹlẹ̀. Ká ní pé ó sọ ni, ká ní pé ó sọ ni, mo mọ̀ wípé wọ́n á ti rí ẹ rí pé wọn ò rí nǹkan kan pé bọ̀bọ́ ìjàmbá ó jáwọ́ kò á dẹ, nǹkan kan ti máa ṣẹlẹ̀ láàrin wọn.
Torí mo gbọ́ pé wọ́n ní bọ̀bọ́ ẹ̀gan lọ́mọ sí ìlú òyìnbó, pé ọmọ ẹ̀gan ti pè lénìí. Nǹkan kan ti máa ṣẹlẹ̀ bó ẹ ní ẹ máa wò ó pé torí pé ẹ jẹ́ ará chọ́ọ̀chì, ẹ jẹ́ kinní kan, ẹ ní sọ èèyàn ṣẹ́ràn ṣẹ́ràn láti ní ẹni tó ń ṣẹ́ràn sí. Ìyẹn number one. Tó o bá ti mọ̀ wípé relationship àbí marriage ẹ ti degenerate débi wípé ọkùnrin máa forun lù ẹ́ wá ní òògbà, mo ti sọ kinní yẹn rí. Sórí the moment tó bá ti bẹ̀rẹ̀ sí ní kọ oorun fọkùnrin lórí pé bóyá kò fún ẹ lówó, àbí bóyá o rí pẹ̀lú obìnrin, àbí kinní kan, kó mọ̀ pé ìgbésí ayé ẹ ti ń wà at risk. Kó mọ̀ pé ó ti ń fi life ẹ, ìgbésí ayé ẹ ti ń wà at risk. Torí gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ẹ̀ ń rí pàápàá ní Naija ló ní mental health problem. Nǹkan kan dẹ̀ ló lè trigger nǹkan kan. Mo sọ fún yín pé o lè sùn sẹ́gbẹ̀ẹ́ ọkùnrin kò lóò ṣe kíkiní yẹn kọ̀ trigger, kó ní àbíwèrè lobìnrin yìí ni, èwo làbùrọ̀ sùn tòbò tó máa ní pé kíní kankan kan tó dẹ̀ bẹ̀rẹ̀ kó dẹ̀ ṣe nǹkan tí ẹ pé ẹ̀pa ò ní bóró mọ́. Tó bá ti degenerate pé bóyá kò fún mi lówó, kò sówó, kò sóbò, kò sóúnjẹ, kò sóbò, kò marriage yẹn ò wúlò mọ́, kó ẹrù ẹ kó máa lọ, má fẹ̀mí ara ẹ jógí fà. Ẹ lè jọ wà nínú ilé kó ní pé kò sóbò, ó risk life ara ẹni, ó risk life ara ẹni. Má trigger nǹkan tí ò dá lára ọkùnrin. Tí ọkùnrin bá dẹ̀ ti nà ẹ́ lẹ́ẹ̀kan, tó lù ẹ́ gidi, tí ò fi lọ ẹ́ wò, iná yàtọ̀ sínà o. Iná jókòó jẹ́ bóyá ó fi ẹgba bọ́n ṣe máa ń na lóyún lẹ́sẹ̀, àbí bóyá kàn ra tàpẹ́, ó yàtọ̀ sí kó lù ẹ́ gidigidi. Mí àti ẹ̀ tún mú irun obìnrin á tún máa fi fà á, ti máa fi wọ. Ẹni tó bá ní kó jókòó sínú márèjì bẹ́ẹ̀ yẹn, ẹ ojú ó ní kó jókòó sínú ìyà ni. Mo máa drop nǹkan láàárọ̀ ọ̀la. Ẹ ọ̀hún tí tẹ bá mọ̀ fúnra yín wípé ẹ̀dá ni yín, ẹ̀dá lé ayé wá ni, ẹnì kọ́kọ́ ò gbúdọ̀ wà responsible fẹ́nìkan. I'm telling you, ẹ̀dá lé ayé wá ni, ìyà ò ní máa jẹ yín gbé. Màá sọ àwọn nǹkan tó ń láti ní, àwọn basic thing tó ń láti ní náà kò tẹ̀ tó máa ronú marriage gẹ́gẹ́ bí obìnrin. Àwọn kan ṣe wọ́n scale through. Èmi lè má ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kí n tó má rí bọ̀, mi ò fijọ́ kan sinmi rí nínú àti máa struggle. Mi ò fijọ́ kan jẹ́ nuisance anybody rí. Mi ò fijọ́ kan sọ pé èèyàn kan bá mi raṣọ fọ́mọ mi rí. Mi ò fijọ́ kan sọ pé èèyàn kan bá mi sanwó school ọmọ rí, torí pé mi ò fijọ́ kan dáwọ́ dúró nínú struggling. Mi ì dẹ̀ fijọ́ kan lọ tọrọ owó lọ́wọ́ èèyàn kan pé ẹ jọ̀ọ́ ẹ fún mi lówó. Mi ò fijọ́ kan rí. Wọ́n lè fún mi, àwọn ọmọ mi fẹ́ jẹun, ebi ń pa wọ́n, ẹ fún mi lówó, mi ìrówó jẹ, mi ì ṣe é rí, torí pé mi ò fijọ́ kan dáwọ́ dúró láti máa struggle láyé mi dọ́là. Àwọn nǹkan kan wà tó jẹ́ basic things tó ń láti ní gẹ́gẹ́ bí obìnrin kó tẹ̀ tó ronú marriage. Ó lè má pọ̀ bí ó ṣe pàtàkì. Èmi marry kí n tó ṣe tán ní yunifásitì náà, ṣùgbọ́n àwọn òbí mi ò gbà kí bóyá kọ́kọ́ sanwó school mi, àwọn náà sanwó school mi jáde. So orúkọ certificate mi, orúkọ bàbá mi ló kárì, orúkọ bàbá mi ni. Mo ṣe tán ní yunifásitì, mo ti bímọ kí n tó ṣẹ̀ wá lọ ṣe change of name. Mo dẹ̀ ti marry. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ bá ti gbéra yín sí ilé ọkọ from university àbí from poly, ẹ máa change orúkọ, ẹ máa jẹ́ orúkọ ọkọ yẹn ni. Ẹ tí ẹ ní ronú ẹni tó mú yín bẹ̀rẹ̀ university tó ti ń sanwó yẹn, ibi tẹ́ ẹ bá dé yẹn fúnra ara yín gbùgùm ẹ máa ṣe. A lot wà tí máa sọ láàárọ̀ la. Ẹ̀yin obìnrin, ẹ láti wà liberated honestly. Ṣé rí gbogbo àwọn preach ké ọkọ kìnnì kan kìnnì kan yẹn, àwọn nǹkan kan wà tó ń láti ní gẹ́gẹ́ bí obìnrin kó tó lọlé ọkọ. Honestly, tó bá dẹ̀ délé ọkọ, ẹ rí pé àwọn olówó, àwọn ọlọ́rọ̀, wọn ò ní fẹ́ obìnrin liability, torí pé obìnrin tó ò bá ti ní nǹkan lọ́wọ́, ajẹgbárun nínú wọn. But eléyìí ti ṣẹlẹ̀, ẹ bá wa share show yìí. Ẹ bá wa share show yìí kó lọ, kí àwọn family kán lè rí justice, kán lè ráàánú gbà, kán tiẹ̀ lè anywhere tóbìnrin ọkùnrin yẹn bá wà. Ó kun obìnrin yẹn ni o, ó gé, ó fa ibi tán ẹ̀ báyìí, ó fa lọ. Ẹgbọ́n tán tún ní pó fárun òbò ẹ̀.
Á ti máa rí àwọn signs yẹn, á ti rí, ó pa mọ́ra ni. Just like girl tó kú, tó ń kọrin ní church kan tó kú ń gbà yẹn, ṣe mọ̀ pé yẹn náà sọ̀rọ̀ síta? Ọ̀pọ̀lọpọ̀ àwọn people yìí, wọ́n máa ti rí, but ọ̀rọ̀ preaching church ni ò ní jẹ́ kán sọ síta. You don't discuss your kíní kan, you don't. Èmi ò lè ṣe, màá sọ fún ìyá mi ṣáà ni. I will tell her. Mo dey expect ọmọ mi obìnrin náà kó sọ fún mi. Ọlọ́run ti mo expect pé kó sọ fún mi. Kódà mo expect kíyàwó ọmọ mi sọ fún mi. Ó sì náà chi mi ì dẹ̀ láwọn ọmọ tó ń fi nǹkan pamọ́ fún mi, torí mi kì í fi nǹkan pamọ́ fún wọn. Wọ́n mọ̀ mí into mi, mi ì fi nǹkan pamọ́ fún wọn. Mi ì dẹ̀ ní bùkátà kankan tí mo gbé sórí anybody rí. Ẹni tó bá lóun bá mi sanwó school ọmọ, àbó ń bá mi raṣọ sọmọ lọ́rùn, àbó kó jáde. Ó dijọ́ téèyàn obìnrin bá mọ̀ wípé èmi rèé gẹ́gẹ́ bí obìnrin, mo kọ́kọ́ wálé ayé kí n tó ronú ọkọ. Kí ni nǹkan tí mo wá fulfill láyé yìí? Ọ̀nà wo ni máa gbà tí máa fi fulfill destiny? Ṣé mo jẹ́ n kọ́kọ́ fulfill rẹ̀ kí n tó mọ̀ wípé mo fẹ́ mú ọkọ? Bí n bá tiẹ̀ máa mú ọkọ, mo tẹ̀síwájú nínú nǹkan tí mo ìṣẹ̀dá, nǹkan tí mo wá ṣe láyé. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ máa jẹ pírígìdì ìyà. Tẹ́ bá ti ń gbọ́kànlé my husband must empower me, my husband must ṣe kíní kan kíní kan, ẹ máa máa jẹ pírígìdì ìyà ni. Shabarikolo.com. Mo ṣe ń dé láti ibi iṣẹ́ ni, mo tún ń lọ lọ́la. Tó bá dàárọ̀ la, màá drop nǹkan kan. Mo mọ̀ mi ìfẹ́ kán calling kẹ́kọ̀ọ́ sí ẹ̀ show yìí kí àwọn èèyàn rí, kán gbọ́ igbe wọn. Ọlọ́run á jẹ́ kí wọ́n rí. Ẹjọ́ picture máa yẹn, ẹ bá wa share ẹ, ẹ bá wa share orúkọ ẹ̀ náà. Anthony Pópóọlá Joseph lórúkọ ẹ̀. Ó dàárọ̀.